Lórí case Akínlàlú, IGP Ẹgbẹ́tókun, Káyọ̀dé Ẹgbẹ́tókun ti take case yẹn up. Ah, àwọn àṣírí wa tú, àwọn àṣírí ńláńlá wa tú jáde. Commander Isiaq, so ẹ kàn play stunt lórí gbogbo wa. Ẹ bá mi share fídíò yẹn. Gbogbo ọwọ́ tó ń share fídíò yìí, ẹ ní gbé ọmọ gbìnsẹ̀, ẹ ní fi ọwọ́ yín gbé ọmọ sin. Sẹ́rí Commander Ọmọyẹlé Isiaq àti Ìdòwú Yusuf, Mr Ìdòwú Yusuf, wọ́n play stunt kan lórí wa. Wọ́n pariwo pé àwọn wà attack o, àwọn bandits wọ̀ Ọ̀ṣun, wọ́n wà attack àwọn o, in which the claim has been declined. Ah, á lọ ká. Ẹ bá mi share rẹ̀ dáadáa, ẹ̀yin lágbára ìlú. Ẹ bá mi share rẹ̀. Sẹ́rí tẹ́yìn bá ṣe ń share rẹ̀, ẹ̀yin ń ṣe tó pọ̀ ju tẹ́mi ń ṣe yìí lọ. Ẹ ti understand kí ló ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní full update yẹn. Ṣé mọ̀ pé case yẹn, àwọn command ti take case yẹn up? Wọ́n dẹ̀ sọ pé àwọn máa try láti investigate, but wọ́n wá sọ̀rọ̀ kan pé ẹ those people that are involved o, wọ́n wà on long run. Tí mo tẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé long run, police command sọ fún wa pé àwọn kan wà on long run. Kí ni Mr Isaac wà ń bẹ̀rẹ̀ fún? Wọ́n fẹ́ sọ fún mi pé àwọn ò mọ àwọn èèyàn wọn tó lọ ṣiṣẹ́ ní Akínlàlú tó lọ ń pààyàn on long run? Báwo ṣé police command gan wáyé ni wa ni? Mr Yusuf Idowu Yusuf tó put in first stunt síta pé ok o, àwọn bandit kan làwọn lọ face o, tó jẹ́ pé at the end of the day, àwa find out pé irọ́ ni bọ̀dá pa fún wa. Kí làwọn ń ṣe bẹ̀ yẹn tẹ́ ń sọ fún wa pé wọ́n wà on long run kẹ̀? So ìjẹta ni IGP Ẹgbẹ́tókun wá take case yẹn up. Governor Adémọ́lá Adélékè, yóò dáa fún yín, ẹ kú iṣẹ́ takuntakun. According to information tẹ́mi gbọ́, wọ́n ní governor ti tender case yẹn fún IGP pé ká IGP wá wọn handle case yẹn. So IG dẹ̀ ti take case yẹn up, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun, wọ́n ti take case yẹn up. IG, ẹ jẹ́ n ṣàdúrà fáwọn náà. Ẹ̀yin náà ò ní fọwọ́ gbé ọmọ sí, ẹ̀yin náà ojú ò ní ti ẹ̀yin náà, àti wọn nípa ọmọ tí náà nípa àyà. IG deploy àwọn ọlọ́pàá wá láti Àbújá wọlé sí Ọ̀ṣun State. Nígbà táwọn yẹn dọ̀sùn, wọ́n kọ́ wọlé sí Òṣogbo ẹ̀, command wọn tó wà ní Òkè Fíà. Wọ́n wọlé síbẹ̀ yẹn, wọ́n pack àwọn tán bá ń bẹ̀, ó jẹ́ 20, ẹ mọ̀ ká. So wọ́n gba Ifẹ̀ náà ti lọ ní àdúgbò tí kíní yẹn, àwọn people yẹn gẹ́gẹ́ ti wá, wọ́n ti wá sí Akínlàlú. So wọ́n gba bẹ̀yẹn lọ, àwọn márùn-ún náà bá wọn duty bẹ̀yẹn, wọ́n kó gbogbo àwọn yẹn náà. Ó di mélòó? Ó di 25. Wọ́n wá gba àwọn tó wà ní power line. According to information tó reach wa, allegedly, wọ́n ní pé wọ́n ti inform wọn, so none of them are on uniform nígbà tó dé power line. So wọ́n sọ pé seal up bẹ̀ yẹn. But nígbà táwọn correspond, àwọn Punch, àwọn Daily Post, àwọn The Nation, àwọn Tribune, tí gbogbo àwọn newspaper yẹn tó sọ pé àwọn débẹ̀ láti verify bóyá wọ́n ti headquarter wọn àbí wọ́n ti ní power line, wọ́n rí pé wọ́n ti bẹ̀. Ẹ ti understand, kò wá sealed, but none of their staff are on uniform. So ibi tọ́rọ̀ yẹn dúró dúró lélẹ́yìn. Ẹ mọ̀ pé gbàrà tí incident Akínlàlú ṣẹlẹ̀, táwọn Àmọ̀tẹ́kùn kan tán wọlé sí Akínlàlú, tán lọ pa àwọn èèyàn nípakúpa, gbàrà ní Mr Yusuf Ìdòwú Yusuf release press kan fún wa. Nígbà tán release stunt yẹn pé àwọn bandit kan ò làwọn ọmọ àwọn lọ kojú ní Akínlàlú tán fi lọ pa àwọn èèyàn, kó tó di pé àkàrà ọ̀rọ̀ yẹn tú sépo, káwọn èèyàn tó àwọn èèyàn wọn tó gba àgídìgbò lọ, kágídìgbò tó wá fẹ̀ dín tó ṣẹlẹ̀ gangan síta, everybody bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí. So gbàrà ní kò wá tí tó bẹ́ẹ̀ bí jọ́ 3 sí jọ́ 4 tó di pé àkàrà kìíní yẹn tú sépo, tán dẹ̀ rí pé trending kìíní yẹn ń lọ, ó ń lọ, ó ń lọ, kò dẹ̀ dáwọ́ dúró. Àwọn command invite Commander Ọmọyẹlé ẹ̀, wọ́n invite Commander Ọmọyẹlé Isiaq láti wá sọ tó ṣẹlẹ̀, because àwọn sáà ní commander, wọ́n sáà máa, at least kò sí any step tó yẹ kí káwọn ọmọ yẹn ó lè gbé káwọn má lè wà wí ẹ̀. So àwọn command bẹ̀rẹ̀ sí ní invite wọn pé ok o, ẹ wá, ẹ jẹ́ ká wá, ẹ wá bá wa sọ̀rọ̀, kí gangan ni tó ṣẹlẹ̀. So wọ́n ní gbogbo effort àwọn ọlọ́pàá láti invite commander àwọn Àmọ̀tẹ́kùn, ìyẹn Isiaq, Commander Isiaq, wọ́n ní gbogbo ẹ̀ pátá ló ń prove abortive. Wọn honour invitation wọn. So wọ́n wá ń try láti call wọn pé, "Ah, bàbá, a ti invite yín láti bóyá bíi 2-3 days now, you don't even show up." Wọ́n ní bàbá pa fóònù wọn ni. Wọ́n ní bàbá pa fóònù wọn straight. Wọ́n ní pé àwọn ò rí àyè láti reach out sí wọn. And most of our newspapers too, wọ́n ná try láti sọ káwọn ò tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu bàbá, káwọn ò tiẹ̀ gbọ́n tí bàbá fẹ́ sọ. Wọ́n ní gbogbo ẹ̀ pátá ló ń prove abortive láti ẹ̀ ti rí bàbá. So it's not even up to 4 to 5 days, ó ní Mr Idowu Yusuf tó jẹ́ spokesman fún àwọn Àmọ̀tẹ́kùn ló tún put another stunt sórí page wọn. Ló jẹ́ kó yé wa pé commander àwọn wà attack o, wọ́n attack commander àwọn o nígbà tó ń lọ sílé o lọ́nà ọ̀tẹ̀ fún ẹ láago 10 kọjá bí ìṣẹ́jú 5. Wọ́n láwọn people yẹn, wọ́n wà, àwọn bandits yẹn, wọ́n wà mask, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún commander àwọn pàpàpàpàpà, débi pé commander àwọn sáà try láti escape. Ó wà lọ́sítà báyìí o, ó sì ń gba treatment, but ìbọn bá, according to Mr Yusuf Idowu, according to what he released out again. So àwọn ọlọ́pàá wọn ń expect pé ok, ẹ tiẹ̀ mú report yìí wá ká lè investigate ẹ̀. Wọ́n rí anything, allegedly, because àjọ lọ kà á o, àjọ lọ kà á o, kọ́mọ̀dé pé bóyá King Ọlá ló mú stunt kan wá, ló ń sọ ọ̀rọ̀ tí tójú ẹ̀ ò rí. Àwọn yẹn wá wò pé, ah, ẹ sọ pé èèyàn wà attack, I then try láti invite yín, bóyá Mr Yusuf ló máa wá láti wá mú àwọn evidences kọ̀ọ̀kan wá. Ẹ sá lè sọ pé bóyá èèyàn wá attack, kó jẹ́ pé ẹ kàn fẹnu lásán sọ, gbogbo wa náà ó sì máa sọ irú ọ̀rọ̀ yẹn jáde. So àwọn ọlọ́pàá sáà expect, wọn rí nǹkan kan. Àwọn ọlọ́pàá wá send another invitation sí Mr Isiaq, ìyẹn tó jẹ́ commander àwọn Àmọ̀tẹ́kùn lọ́sùn, pé ẹ mú Ẹ kó àwọn evidence tẹ́yìn ò bá tiẹ̀ lè wá, ẹ kó àwọn evidences kan wá, ẹ kó wọn wá so that we will know what we will investigate on. Till àná tí àwọn FID tán wọlé sí Ọ̀ṣun, none of evidences even revealed to the police wípé bàbá yìí wà attack ní tòótọ́. Ìyẹn mi pé they are just playing stunt on us just to destroy the evidence, just to destroy the case in Akinlalu. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò púpọ̀, ẹ já sáré lọ kà á, ká lọ síbi point gangan because report yẹn pọ̀. Ó ní Àmọ̀tẹ́kùn spokesperson further said the incident had been officially reported at the Ota Efun Police Division in Osogbo. When contacted by the Punch for updates, Osun police spokesperson Abiodun Ojelabi said the incident was reported by Omoyele, ìyẹn Commander Isiaq himself. Ẹ tí ẹ jẹ́ àjọ máa dé o. The incident was reported by Omoyele, that commander himself in Ota Efun Division. Ó ní Ojelabi, ìyẹn tó jẹ́ spokesperson police command, however, said investigation has not commenced as Omoyele has not come up with proof that an attempt was made to kill him. Ìyẹn mi pé ìgbà tí wọ́n lọ sí division yẹn, ìgbà tí wọ́n lọ sí Ọ̀tà Ẹ̀fún division yẹn, how come tó jẹ́ pé ẹ mọ̀ ẹni tí ìbọn bà, ẹ jẹ́ àjọmọ̀ wò báyìí, ẹni tí ìbọn bà, àwọn gẹ́gẹ́ náà lọ ní make report? Kò wá ń ṣe pé bóyá ojú náà yẹn la náà drive lọ sí police division yẹn láti sọ pé àwọn fẹ́ lọ make report yẹn. Ẹ ti understand? Débi pé àwọn ọlọ́pàá sọ pé àwọn gbé mọ́tò yẹn dé bíbá yìí, in fact bíbá yìí gan náà ti rush wọn lọ sí hospital. Ìyẹn mi pé àwọn gan náà wá report. Ẹni tí ìbọn bá tẹ̀sán pé ó wà ní under treatment, òun ló wá report. Kò ń ṣe pé wá report ní ojú náà yẹn o, kò dẹ́n ṣe pé bóyá ó gbé mọ́tò yẹn wá. How come ẹni tí ìbọn gbà tó ń gba treatment lọ́wọ́? Ẹ já máa débẹ̀ yẹn o, ẹ já máa débẹ̀ yẹn o. Ó ní because he has not come up with proof that an attempt was made to kill him. He said, according to the report, he, ìyẹn Ọmọyẹlé himself, ìyẹn Ọmọyẹlé himself, ìyẹn the commander himself, made that he was attacked. Police have got to the scene and we have told him to come along with the vehicle. He will have to produce the vehicle and other things to prove the incident before we talk of investigation. Ẹ̀yin ọlọ́pàá, orí yín ò ní burú. Ṣé ibẹ̀ ń táwọn ọlọ́pàá béèrè só ti pọ̀ jù? Táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́ wọn dójú àmì àtòjú àsìtẹ́yìn gan mọ̀ pé no, police are working. Ẹ jẹ́ continue. Ó ní the alleged assassin attempt of Ọmọyẹlé had happened barely one week after operative of Amotekun Corps in the state invaded Akinlalu community and shot some residents, reportedly killed three people. Report yẹn pọ̀ bọ́, kókó gangan ni pé ẹ ti ẹ débẹ̀ yẹn. Ìyẹn mi pé Yusuf, Mr Yusuf, wọ́n play stunt lórí wa ni, because tí ò bá ṣe bẹ́ẹ̀, ẹ provide the proof fún àwọn ọlọ́pàá, káwọn ọlọ́pàá ó dẹ̀ release ẹ̀ jáde fún sí press pé, ah, ok o, báyìí báyìí báyìí, àwọn ti rí nǹkan báyìí o. Sẹ́rí IGP, ẹ̀yin federal ID, kò ní bàjẹ́ fún yín, ojú òní tì í. Ẹ̀yin ọlọ́pàá ẹ̀ sí mo sọ, mo ní táwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọn máa ṣiṣẹ́ wọn dójú àmì. Tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́ wọn tẹ́yìn gómọ̀ pé no, these people are working. Ẹ tí understand? Kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé bóyá mi ni mo put stunt yẹn. Ẹ jẹ́ ká lọ kà ní Tribune. Ó ní the commander of Amotekun Corps has been invited to clarify his role played in the entire episode of the attack. Ìyẹn ní Akínlàlú. Mi ìfẹ́ gbà lásìkò púpọ̀ ló jẹ́ kí n sáré lọ síbi tó nítumọ̀. Ó ní he has refused to honour the invitation and equally effort made to reach him on phone proved abortive, as his phone has been switched off, only for him to come on social media on 6th of October 2025 and put up a claim of being attacked by unknown armed men wearing masks, which preliminary enquiry revealed to be a figment of his own imagination, aimed at concealing the truth and derailing the cause of justice to the victims. Ṣé ẹ̀ ń ka o? Ẹ ti rí newspaper tó wà lórí ẹ̀ o, Tribune nìyẹn. Osun State remain very peaceful as Inspector General of Police, IGP Kayode Egbetokun, PhD, NPM, has ordered the elite investigative body of the force, the IRT FID, to take over the case. Wípé káwọn Federal ID Investigation Department káwọn take over the case yẹn ní Ọ̀ṣun State. The command urged the public to disregard such unsubstantiated claims and go about their businesses. Police remain focused in maintaining the peace which Osun State has always been known for, the PRO statement said. So wípé bandit lọ attack èèyàn, ó lọ ṣe kinní kan, ẹ disregard ẹ, irọ́ ló wà ń bẹ́ẹ̀. Ó lẹ́ka ń bíbá ayé mi kọ́ ni mo sọ. Irọ́, irọ́, irọ́ láti dojú case Akínlàlú rú. Ẹ Ọlọ́run sì ní gbà fún yín. IGP Ẹgbẹ́tókun yóò mọ̀ bá mi dá fún yín, ojú òní ti ẹ̀yin náà. Ẹ kú sẹ́ẹ̀lù, ẹ kú sẹ́ takuntakun. Ọkọ ọba àdá ọba ò ní sá ẹ̀yin náà lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ bá wa ṣe kínní, ẹ̀rù ń bà wá. Even àwa gangan táwọn sáà ń bá àwọn èèyàn gan ṣe advocate ní online, ẹ̀rù gan ń bà wá because these people are becoming dangerous day by day. Because báwo ni àwọn Àmọ̀tẹ́kùn tá a pè ní security personnel láti protect life and properties tó ṣe lè gbébọn lọ sáàrin ọjà, tán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn fáwọn èèyàn pàpàpà? Sẹ́rù òwá tó yàn án bà. Ẹ̀yin tèmi, ẹ bá mi share fídíò yìí, ojú òní tì. Mò ń fira mi sípò ìyá tó bí ọmọ méjì tó sì pàdánù méjèèjì lẹ́ẹ̀kan náà. Ah, kìíní ń dùn mí, ó ń dùn mí. Ẹ̀yin tẹ́ wà involved, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù àtisùn, ẹ sì mọ fira yín sípò ẹni tó bí ọmọ kan ṣoṣo, tán sì ti orí ọmọ náà bọ̀ náà, tán sì pa á, tán sì gbà lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ ẹ̀yin, position wo lẹ fẹ́ wà?
Ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yìí, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì wò pé tó bá jẹ́ èmi ni ìyá yìí, tó bá jẹ́ ìyàwó mi ni ìyá yìí, tó bá jẹ́ ìyá mi ni tó sì gbà mí lọ́wọ́ ẹ̀ báyìí, báwo ni mo ṣe máa feel? Ẹ̀yin tẹ́ ṣiṣẹ́, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ibi tí case yẹn dé dúró báyìí ni pé wọ́n ti arrest 25 allegedly, according to information Punch gbé, Daily Post gbé, The Nation gbé, Tribune gbé. All the reliable sources has already proven to us that, okay o, wọ́n ti arrest àwọn 25 out of Àmọ̀tẹ́kùn corps ní Ọ̀ṣun State. Àwọn 20 náà arrest látòkè fíà, wọ́n dẹ̀ arrest àwọn márùn ní Ifẹ̀ North area. So àwọn claim tí commander àwọn Àmọ̀tẹ́kùn tó dẹ̀ gbé jáde fún wa, wọ́n jẹ́ kó yé wa pé it's a false information, because àwọn tí ń try láti jẹ́ kí kan wá láti wá prove àwọn nǹkan yẹn fún wọn. Mi ò mọ bá ṣe fẹ́ pè ní reliable information nígbà táwọn ọlọ́pàá bá ń béèrè fún proof, tẹ́ẹ̀dẹ̀ rí proof gbélẹ̀ fún wọn. Wọ́n ní mọ́tò yẹn, wọ́n ní kẹ́ ẹ gbé wá sí police station, kẹ́ ẹ gbé wá, kẹ́ ẹ gbé wá, kẹ́ ẹ wá fi proof ara yín pé information títẹ tẹ fún tẹ fi síta fún wa ipò jẹ́ new. Tẹ́ bá táwọn ọlọ́pàá, táwọn command bá fi lè máa pè yín ipe kẹ́ ẹ wá pẹ̀lú evidence yín, tẹ́ ẹ̀ tán dẹ̀ rí yín, tán rí anybody kó kó evidence wá, mọ́tò yẹn tán rí nǹkan kan, automatically kí la lè pé it false information until ìgbà tí gbogbo àwọn evidences yẹn bá wà provide ẹ fún àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá dẹ̀ confirm ẹ̀ fún wa pé ok o, àwọn ti rí mọ́tò o, àwọn ti rí gbogbo bíbọn ṣe wọlé o, tó dẹ̀ jẹ́ pé ọjọ́ yẹn gangan ní kíní ẹ̀ ṣẹlẹ̀. That is when we can believe you. So mọ́tò títà gbé sórí social media, tí tó bẹ̀rẹ̀ sí ní lọ fọ̀nàfọ̀nàfọ̀nà lórí social media, where did you get it from? Eléyìí tí Mr Idowu Yusuf tó post mọ́ information tó post fún wa láti má jẹ́ kí case àwọn tó tán lọ pa ní Akínlàlú kó wà stable, láti fi dojú case yẹn rú, láti fi dájà sí gbogbo àwọn ọmọ Nàìjíríà láyà, gbogbo àwọn Ọ̀ṣun State, because nígbà tí tẹ bá put irú àwọn stunt yẹn pé àwọn bandit kan, nígbà tí wọ́n bá fi lè attack a whole commander of Àmọ̀tẹ́kùn, báwo ni àwọn táwa commander, báwo la ṣe sọ pé a fi fẹ́ safe? You've been there to protect the life and properties of people. Now you are putting fear in people's mind. Kí ló ṣẹlẹ̀, Commander Isiaq? Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ tó ṣẹlẹ̀ fún wa ká lè understand now. Tó bá yẹ pé nìkan ló sẹ́yìn nínú àwọn people yìí, tó bá yẹ pé Ọ̀ṣun gangan ló sẹ́yìn, ẹ ṣàlàyé fún wa now. Mi Mr Yusuf, Ìdòwú Yusuf, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ put the first narration síta, wàá rí i pé kò wà substantial. Ẹ tún put the second one, wọ́n tún decline claim yẹn. Kí lẹ wá fẹ́ release fún wa ń sìn tó jẹ́ pé àwa fẹ́ believe pé okay o, máa yí ọ̀rọ̀ tán sọ, ó máa jẹ́ tòótọ́? Ẹ bá mi share fídíò yìí dáadáa, ẹ jẹ́ kó kàn àwọn tó yẹ kó kàn lára ẹ, because ẹ̀mí sẹ́mi wá dé báyìí gbà tí tẹ bá ń ṣe nǹkan báyìí, automatically some people can just go to somewhere to just go and buy someone, and you will use your own platform to cover up the person. Ah, save nìyẹn. Nígbà tí reliable source ò bá ti lè wá láti spokesman fún àwọn Àmọ̀tẹ́kùn, ẹnu tẹ́lá wa ti fẹ́ mọ́ gbọ́ reliable information tí ò bá sáwọn tó bá tún ní platform kọ̀ọ̀kan láti ti lè sọ̀rọ̀ sókè. Ńgbà tí odidi spokesman fún àwọn Àmọ̀tẹ́kùn bá ń put different stunts síta, tí tó jẹ́ different narrations síta, tó dẹ̀ yẹ pé rọ́là ń bá ń bẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Mr Idowu Yusuf, Ọ̀ṣun State governor ni máa pè. Ẹjọ́ torí Ọlọ́run, help us to do something about this, to do something about this. Mi sọ pé ká gbàjẹ́ lẹ́nu anybody, mi dẹ̀ sọ pé, but help us to do something about it. Ẹ̀yin lẹ́mọ́ tẹ́lẹ̀ bá wa ṣe lórí case yìí tó dẹ̀ lè, as in, it's not even about this case alone, about we want come, as in, we want someone that we can rely on, tó jẹ́ pé máa fún wa ní information tá a sọ pé, ah, information tó fún wa yìí, tẹ́ bá ṣe débẹ̀ lẹ́sìn máa bá a. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ bá mi share fídíò yìí dáadáa, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ojú òní tì gbogbo ẹ̀yin tẹ́ ń share rẹ̀. Ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ, ẹ̀yin náà ò ní fojú sunkún ara yín, as in, ẹ̀yin náà ò ní fojú sunkún àwọn olólùfẹ́ yín, ẹ̀yin náà ò ní fojú sunkún wọn. Ọwọ́ ayé ò sì ní tẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel mi, Kingola Ent Media TV. Ojú òní tì lágbára Ọlọ́run. Thank you very much. Ibi tọ́rọ̀ yẹn dé dúró nìyẹn. Màá máa fún yín ní update tó bá ṣe ń lọ.